Kámọ̀ òwe kò dàbí kò yẹ. Èyí yẹ ẹ́ o, bàbá ta ló sọ pé kò yẹ. Àwọn dà, bàbá ta ló sọ pé kò yẹ. Tí gẹ́gẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Tí kẹ̀kẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ ló ní gbé tó bá ṣojú ló ń dùn wọ́n. Kágbá jígí fún wọn. Ṣé torí mi lẹ lọ kékeré? Ṣé torí mi lẹ lọ kékeré? Àbí torí wọn lẹ kékeré? Ṣé torí.
Ẹ mọ̀ lẹ́ńbẹ̀ ń o. Lárọ̀já òjò ní ọjọ́ tòní jẹ́ àárọ̀ kùtùkùtù ọjọ́ tòní. Kò sí òde lọ́jọ́ tòní o, ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta tòní. Òjò wẹ́líwẹ́lí ni. Irú àwọn òjò tó jẹ́ wípé bó bá rọ̀ láàárọ̀ ọjọ́ ọ̀sẹ̀, olúwẹ̀ ó sì wá máa kùn. Kí ló dé? Torí náà eléyìí ni mo fi ń kí yín láàárọ̀ yìí pé ẹ mọ̀ kó ojúmọ́ o. Ọba mi òkè, àdániwáyé, jẹgbẹ̀nẹ̀ jẹgbẹ̀nẹ̀, awúwo mọ̀ ṣe é gbé. Mo yìn ọ́ lógo láàárọ̀ yìí nítorí tèmi, nítorí gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n máa ń fi gbogbo ìgbà máa wò mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrà tí ó tún sọ wá di ìparí ọ̀sẹ̀ ọjọ́ ti tòní tó jẹ́ kójú wa ó rí. Lọ́jọ́ tòní bí mo ti sọ lẹ́ẹ̀kan, kò sóde lónìí o, àmọ́ kinní kan ni mo fẹ́ kí a jọ fi jíròrò láàárọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ wa, ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àlọ́ àpamọ̀. Kí ni àlọ́ àpamọ̀? Òun ni gbólóhùn ìbéèrè tó jẹ́ pé àdìtú ni. Kí ló sì fẹ́ ṣe? Ó fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́, ó sì fẹ́ ṣe ìdánilárayá. Kí ni àwọn eléèbó wọ́n pè ní àlọ́ àpamọ̀? Ìyẹn ni wọ́n ń pè ní rídù, àdìtú. Ẹni tó jẹ́ pé tí wọ́n bá sọ kò lọ tààrà, olúwa rẹ̀ ó ní láti lo ọgbọ́n orí láti rò ó láròjinlẹ̀. Ìyẹn ni àdìtú tí ń bẹ ń bẹ. Ìdánilẹ́kọ̀ọ́ ọbẹ̀ ni pé olúwa rẹ̀ ó ronú jinlẹ̀ láti mọ ohun tó lè jẹ́ ìdáhùn. Ìdánilárayá abẹ̀ ni pé ńgbà tá a bá wá mọ ìtumọ̀ tí wọ́n ń sọ, àwa lè fira wa rẹ́rìn pé àyèmí ò mọ̀ wá rò báwọn. Tọ̀ gẹ́gẹ́ fún bí àpẹẹrẹ, wọ́n ní ìyàrá kótópó, ẹbí wọn ti mọ bẹ̀rẹ̀ àlọ́ àpamọ̀ ni wọ́n ò ní àlọ́ o. Ẹni tí ó bá ń gbọ́ àbí gbogbo àwọn tó ń gbọ́ ńgbà náà wọ́n ò ní àlọ́. Yàrá kótópó kìkì ẹ̀gún. Olúwa rẹ̀ ó wá jókòó, yóò mọ ọ̀rọ̀ irú yàrá wo ló ṣe kótópó tó wá tó jẹ́ pé kìkì ẹ̀gún ni. Ṣé ẹ lè ro? Kí ni ìdáhùn tí yẹn sáré rò? Yàrá kótópó kìkì ẹ̀gún, ẹnu ni wọ́n ń sọ, ẹnu rẹ̀ kótópó yìí, eyín rẹ̀ ń bẹ kìkì ẹ̀gún yìí, ẹni ń bẹ ń bẹ. Tó ẹ jẹ́ tó sọ̀kan fún yín. Wọ́n ní bíríkìlà etí dò àṣìṣẹ́ mọ́ gbowó. Bíríkìlà etí dò àṣìṣẹ́ mọ́ gbowó, kí ni o? Akànnì, alákànlétí dò, gbogbo bí ti ń họlẹ̀ títí ń kọlẹ̀ tó, ta ni ó sanwó fún? Kò sí. Wọ́n nílé gbajúmọ̀ kìkì mí ẹran. Ṣé ẹ lè sọ yún? Ara àwọn àlọ́ àpamọ̀ tá a ní ni. Gbogbo ohun tí wá ń ṣẹlẹ̀ lórí ẹ̀wọ̀ ìgbà míì tá a bá tún ṣí ẹ̀rọ ìléwọ́ wa, àní orí ẹ̀rọ ayélujára, gbogbo àwọn tó lúwẹ̀ẹ́ tiẹ̀ wá rí gẹ́gẹ́ bí ìròyìn. Ó lákọ, ó lákọ, ó légbá kan jọ̀rin lọ. Ó wá jẹ́ kémi ó tiẹ̀ wá ronú láàárọ̀ yìí pé àà, nígbà kan àwa gan náà kì í ṣe páwa náà fi taratara dé bá gbogbo àwọn ìtàn, àmọ́ nígbà tí ìtàn tí wọ́n fi tán fi balẹ̀ fáwa ni pé àwọn bàbá tiwa àtàwọn bàbá tó bí bàbá bàbá tiwa nígbà náà, bó ni wọ́n ti mọ̀ ṣe fàájì, bó ni wọ́n ti mọ̀ ṣe ìdánilárayá àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ògún wẹrẹ wọn nígbà náà. Wọ́n ó jókòó kalẹ̀, àwọn àgbàlagbà láyé ìgbà náà nígbà tí òṣùpá kékeré bá lè yọ báyìí, wọ́n ó jókòó lálẹ́ ni lẹ́sẹ̀ àwọn àgbàlagbà. Àwọn èèyàn ni ó mọ̀ wá pa àwọn àlọ́, àwọn àlọ́ tó ní ìmóríyá, àwọn àlọ́ tó ní ìtàn, àwọn àlọ́ tó ní ẹ̀kọ́ nínú, tí ó mú kó jẹ́ pé tọ́mọ kékeré bá kúrò níbi ẹ lọ́dọ̀ àgbàlagbà, ibi tó bá dá wà fúnra rẹ̀ yóò wà máa tún rò, tí máa ń ṣe kìlọ̀kìlọ̀ ìwà, tí máa ń ṣe kìlọ̀kìlọ̀ sùúrù, tí máa ń ṣe kìlọ̀kìlọ̀ bó ti yẹ kó lúwa rẹ̀ ó ṣe. Nígbà náà, òun ló fi jẹ́ pé ìwà àbàjẹ́ wà láyé àwọn bàbá wa o, àmọ́ kò gbilẹ̀ tó bó ti wá rí ní ìsìn débi pé òǹkálùkù tún wá lè bọ́ sórí ẹ̀rọ ayélujára kí wọ́n tún máa fi ìwà àbàjẹ́, kí wọ́n máa fi ṣayọ̀yọ̀, kí wọ́n máa fi ṣe inú dídùn. Kí ni mo wá fẹ́ sọ lóòrọ̀ òwúrọ̀ tòní ni pé ẹ má jẹ́ á gbàgbé orísun wa, toródò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ti fi hàn pé a ti gbàgbé.
Ńgbà tá a sì kọ̀ tá a kọ́ àwọn ọmọ wa mọ́, ṣèbí ẹ̀rọ ayélujára, oríṣiríṣi nǹkan ní bẹ́ńbẹ́, ikú ń bá wa kọ́ wọn lóríṣiríṣi nǹkan. Ó wá ṣòro láti rí ọmọdé ní ìsìn tó jẹ́ pé kò mọ̀ nípa oògùn lílò. Ó ṣòro, oríṣiríṣi nǹkan tí ń lọ káàkiri. Nítorí náà, ní òwúrọ̀ ọjọ́ tòní, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérera Alálàyé Yorùbá ní sọ pé ẹ má jẹ́ kí ìṣẹ̀dálẹ̀ wa ó parun. Bí wọ́n bá rò pé èdè wa nìkan nìṣẹ̀dálẹ̀ wa, torí pé àlè sọ nìkan ni, oríṣiríṣi nǹkan ló gbé pọ̀n. Ìgbé ayé, ìwà wíwù, oríṣiríṣi nǹkan òun ni àṣà wa mú dání. Nítorí náà, ọmọ tó bá sọ lẹ́nu, àpò ìyà ló so kọ́ o. Olúwa rẹ̀ ò bá àmọ́ sí lórí ilẹ̀ bàbá rẹ̀, àmọ́ gbogbo ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n ti kọ́ wa nípa àlọ́, nípa oríṣiríṣi ìwà àti oríṣiríṣi ìṣe, yóò mọ rin, yóò mọ dún tòótọ́ sí wa létí. Kò ní jẹ́ á gbàgbé irú èèyàn tá a jẹ́. Ẹni tí ó bá sì gbàgbé ẹni tó jẹ́ kò ní ṣìwà hù. Nítorí náà, lópin ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ á rántí. Lópin ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ á rántí ibi tá a ti wá, ká lè fi yùn mọ́ ṣe òdiwọ̀n ibi tá à ń lọ. Yóò dáa fún wa o. Ń tún mọ rí yín gbà kan tí ò pẹ́ mọ́. Fàdérera ní sọ pé ó dàbọ̀.